Nígbà wọ́n parí Mápó yẹn ni wọ́n kọ́, wọ́n parí ẹ̀ December 16, 1936. Àtìgbà yẹn wọ́n ti fi mọ́ ará Ìbàdàn pé Ìbàdàn ló mọ̀ láìpò. Bí wọ́n bá bí ẹ sí Ìbàdàn tó tàbí tó wá sí Ìbàdàn, tó bá tí ì lè láìpò, kò tí ì mọ Ìbàdàn.
Ǹjẹ́ wọ́n ní Ìbàdàn ló mọ òmọ Láìpo? Ibi tó wọ́n ń pè ní Láìpo gangan là ń lọ lénìí. Orúkọ tèmi ni Joe Adétọ̀nà. Orí channel tẹ̀lé wà ní geography. Ẹ máa bá wa ká lọ.
Ok, ẹ káàbọ̀ sí Boas Tower tí Yorùbá ń pè ní Ìbàdàn lẹ́mọ̀ ìwọ̀n láìpò. Orúkọ tèmi ni Samuel Adébáyọ̀. Wọ́n kọ́ Láìpo ní ọdún 1936 ní orúkọ òyìnbó Captain Rose L. Bower. Ó wá sí ilẹ̀ Yorùbá ní ọdún 1893. Nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ìgbà yẹn ni pé àwa Yorùbá ń bára wa jà. A ní àwọn ogun kan tí à ń bára wa jà ní ilẹ̀ Yorùbá. Ní tó dẹ̀ ń fa ogun yẹn ni pé ẹ rántí pé kì í ṣe ìjọba ló nílẹ̀ ní 18th century.
Àwọn ọba ló nílẹ̀.
Ọba ló ba lórí ohun gbogbo àti baálẹ̀. Àwọn baálẹ̀ dẹ̀rẹ̀ wọ́n ní jagunjagun tiwọn, bẹ́ẹ̀ náà lọ́ba ní jagunjagun tiẹ̀. Àwọn yẹn ni wọ́n máa ń kẹ́rùkẹ́rù. Ṣùgbọ́n gba 18th century yẹn, àwa ní àwọn ogun yẹn tó pọ̀ ńgbà yẹn. A ní àwọn ogun Kírìchì, Èkìtì parapọ̀, Sódẹ́kẹ́ pẹ̀lú Aláàfin tí Abẹ́òkúta fi wà lábẹ́ Olúmọ lónìí, Àfọ̀njá pẹ̀lú Sùlù ní Ìlọrin.
Sùlù yẹn, ṣe báwọn Fúlàní ní?
Fúlàní ní Sùlù.
Sùlù, ok.
Ṣé ó yẹ òní wọ́n ń pè ní Sùlù Gàmbàrí.
Gàmbàrí, ok.
Ìjà yẹn pọ̀ ńgbà náà tó jẹ́ pé ó lágbára. Ní 18th century yẹn, Queen Victoria ló wà lórí oyè. Òun ló wá rán Captain Rose L. Bower wá sí
Ẹ má bínú, Queen
Victoria ló wà lórí Bẹ́ẹ̀, no, grandmother.
Victoria ìyá present queen. Grandmother present queen.
Bẹ́ẹ̀ni.
Oh, ok.
Ló wà lórí oyè ńgbà náà.
Ní England.
Adéyẹmí the first, bàbá bàbá Adéyẹmí ló wà lórí oyè ńgbà náà.
Bàbá bàbá.
Bàbá bàbá ẹ̀ ní 18th century yẹn.
Ok.
Ó wá ṣe pé Queen Victoria yẹn ló wá rán Captain Russell Bower wá pé because a ti wà lábẹ́ òyìnbó amúnisìn, pé kó wá pẹ̀tù sáwọ̀. Àwọn aláwọ̀ ń sọ èdè ara èdè kan náà, wọ́n ń bára wọn jà. Tí ará àta bá wá wọ̀ wọ́n tó bá fẹ́ bá wọn jà ńkọ́, báwo ni wọ́n ti lè kojú ẹ̀? Ìgbà tí Captain Russell Bower dé, apẹ̀tùsáwọ̀ ni o. Ṣó ti yé yín nìsín?
Ó yé Mi sir.
Ìgbà tó dé, òní wọ́n fi sọ pé òun ni òyìnbó àkọ́kọ́ tó kọ́kọ́ wọ ilẹ̀ Yorùbá wá láti wá pẹ̀tù sáwọ̀ ni.
Oh, ok. Kò ń ṣe òun ni òyìnbó àkọ́kọ́ ní Nàìjíríà, nílẹ̀ Yorùbá, Ṣùgbọ́n tó kọ́kọ́ wá pẹ̀tù sáwọ̀.
Nílẹ̀ Yorùbá. Sáwọ̀.
Ok. Ní 18th.
Bẹ́ẹ̀ ni, ní 18th century. Ó dé sí Ìjàyè Orílẹ̀, àti Ìjàyè Orílẹ̀ ló ti máa ń wá sí Ìbàdàn. Nǹkan tó sì fi ń wá sí Ìbàdàn ńgbà náà ni pé gbogbo jagunjagun tí wọ́n máa ń lò ńgbà náà, Ìbàdàn wọn ti máa ń rent wọn, torí jagunjagun ló tẹ Ìbàdàn dó. Ibi náà ló sì ti lè wàá bá wọn sọ̀rọ̀ tí wọ́n lè jogun omi. Ìgbà tó wá ń wá láti Ìjàyè yẹn, òun ló kọ́kọ́ detect pé, ló kọ́kọ́ mọ̀ pé òkè tó ga jù láàrin gbùngbùn Ìbàdàn níbí pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀, pé téèyàn bá dúró bí nísìsiyìí tó bá wò lọ Àrígbá, Aráwo, from here to Adégbàyí, òlàwó lọ́kàn.
Àrígbá. Ṣadígbà yìí nìyẹn.
Ó nìyẹn.
Ẹ wo bí mast tó wà lápá tó ga jù yẹn, òkè tó wà lẹ́yìn ẹ̀.
Mo ti rí. Lẹ́yìn Adégbàyí nìyẹn.
Adégbàyí nìyẹn.
Alákẹ́ Adégbàyí.
Bẹ́ẹ̀ ni. It's true I'm telling you. Mrs. or Mr. Adébáyọ̀ kan kọ́lé sórí òkè yẹn. Omi yẹn.
So definitely gbogbo táwọn lọ kan yẹn.
Tẹ bá dómi Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ń ṣe Abẹ́òkúta làwọn òògùn?
Abẹ́òkúta kọ́, Omi side nìyẹn.
Ọmí ni gbogbo bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, NNPC ẹ mọ̀. Tẹ bá dẹ̀ wo side bíi after Governor House tẹ́ ń wo lókè téńté. Tẹ bá wo ẹgbẹ́, máa rí Winner Chapel. Ẹ dẹ̀ máa rí táǹkì tó wà ní Basọ̀run. Reservoir tank tó wà ní gbogbo ẹ̀ lẹ́ máa rí. Tẹ bá ní side, tẹ bá gorí òkè nísìnyí, tẹ bá wò lọ sùn tí ó bá ṣe àwọn igi tó cover bẹ́ẹ̀, ẹ máa rí UI. Ẹ máa rí tó wà àwọn white yẹn. Ẹ dẹ̀ máa rí Agbowó shopping complex.
Complex. Orí òkè Bowas Tower náà ni mo wà yìí. Mi wá mọ̀ bóyá ẹ̀yin lè rí, but látòrí òkè yìí mo lè rí like three quarter Ìbàdàn. And ibi tí mo dẹ̀ ń wò báyìí, mo wo Adámàsìgbà òun nìyẹn ní ibẹ̀ yẹn, Adámàsìgbà nìyẹn. Then Cocoa House ní eléyìí tí mo náwó sí street yìí, Fẹ́mi Johnson lélẹ́yìí. Mo lè rí títì Ẹlẹ́ẹ̀lẹ́, òun ni mò ń wò yẹn. Then ní side yìí, roundabout nìyẹn, títí roundabout òun nìyẹn níbi tí mo náwó sí yìí. Then tẹ́ bá kọjú síbi Premier Hotel lẹ́ ń wò lókè téńté hill yẹn. Then tí bá wá síbí, àwọn nǹkan tí mo rí báyìí báyìí báyìí, mo ń wo UCH lélẹ̀ tẹ́ ń wò yìí, main administrative office UCH lẹ́ ń wò ní báyìí báyìí yẹn. And tẹ́ bá dẹ̀ wá síbí, nǹkan tẹ́ máa rí gangan ní Blue Roof, original Blue Roof ìlú Ìbàdàn. Ẹni tá a jọ wá síbí báyìí lénìí ni
Ayọ̀mípọ̀sí ọmọ Ògúnṣẹ́mi. Ẹ káàbọ̀ sórí geography o.
Ayọ̀mípọ̀sí lẹ ti gbọ́ yẹn. Òun lájọ máa mú yín káàkiri ìlú Ìbàdàn lénìí yìí. Àwọn nǹkan tí wọ́n máa ń sọ nípa Ìbàdàn yẹn òun gangan ni ẹ̀ ń wò bẹ́ẹ̀ yẹn. So ẹ jẹ́ ká lọ gbọ́ story ibi báyìí tó kù.
Ṣó ti yé yín nísìn? Bẹ́ẹ̀ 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 náà lẹ máa rí Bolúwàjí àǹkankan Alákíá. Ṣó ti yé yín? Òun ló kọ́kọ́ detect pé òkè tó ga jù láàrin gbùngbùn Ìbàdàn lélẹ̀, pé tí nǹkan bá ń bọ̀ látòkè, wọ́n rí. Now, ó lo ọdún 4 kí bá ti lọ ní 1897, but òun àti nígbà tó ó ń pẹ̀tù sáwọ̀ yẹn, àwọn alágídí inú wọn tí yóò fẹ́ gbà, ó mú wọn sí ìgbèkùn. Nítorí náà, tẹ́ bá mọ bus stop, there's one old police station tó wà ní bus stop yẹn, old building ni. Ṣó ti yé yín nísìn? Ó tẹ́ bá ti wò ó, tẹ́ bá ti kọjá yà NTA, ẹ máa rí by the left yìí. Ó ní the first prison yard wa ní Ìbàdàn.
Nìbàdàn gbà yẹn kó tó kọ́ main prison yẹn gangan.
Kó tó Kọ́ yẹn, torí ẹ̀yìn odi ìlú wọn ń kọ́ sí.
Sí prison.
Wọ́n yẹ kọ́ sáàrin ìlú gbà náà.
So ẹ̀yin ó dín ní gbogbo bẹ́ẹ̀ gbà yẹn.
Bẹ́ẹ̀ ni, torí tẹ́ bá wò nígbà tẹ́ gòkè, ẹ̀yìn náà máa rí bí brown rotty roofs yẹn ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni. So àwọn ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀ ní brown roof yìí wà táwọn.
Bẹ́ẹ̀ ni, òun ló sákù yẹn.
So extension àwọn Ìbàdàn ní táwọn
Extension ní gbogbo àwọn ìtọ́wà lẹ́yìn tẹ́ ń wò tó ń lọ lẹ́yìn, tó ń lọ lẹ́yìn yẹn. Ṣó ti yé yín nìsín? Ó sì lọ náà ni o, torí àwọn new site wa kan wà tá a lè rí. Tó ti yé yín nìsín, òun àti Baálé Akíntọ́lá yẹn, wọ́n ní aáwọ̀, wọ́n fi sínú cell ńbẹ̀. Unfortunately, ká máa fọ̀rọ̀ gùn, ìgbọ́yé àwọn ẹ̀ṣọ́ tí wọ́n ń ṣọ́ wọ́n ní wọn àrí ń bẹ̀ mọ́. Wọ́n sọ fún Captain Russell Boa àti igbákejì ẹ̀.
Baálẹ̀ ìgbà yẹn, baálẹ̀ ni wọ́n jẹ́ n'Ìbàdàn. Wọ́n sì máa jọba.
Baálẹ̀ ni wọ́n jẹ́ Tí tó ń jọba.
So baálẹ̀ Ìbàdàn ni baálẹ̀ Akíntọ́lá.
Bẹ́ẹ̀ ni. Òun ló wá ní kí wọ́n lọ mú, kí wọ́n lọ wò lé padà. Ìgbà tí wọ́n máa délé, wọ́n bá tó ń jẹun, tó dẹ̀ tó ń dálejò lóhùn. Ah, ó tún ní wọ́n tún mú kí wọ́n lọ fi sí cell yẹn padà. Òun fẹ́ lọ sí Ògbómọ̀ṣọ́, tóun bá padà dé, òun wá ṣe ìdájọ́ ẹ̀. Baálẹ̀ Akíntọ́lá ò gbọ́ nǹkan tí Boaz ń wí. Ó wá béèrè lọ́wọ́ àwọn èèyàn pé kí ni ń sọ. Wọ́n ní ó sọ pé tóun bá lọ sí Ògbómọ̀ṣọ́, tóun bá dé, òun bá wá ṣe ìdájọ́ yìí. Ó wá ní tó bá ṣe pé òun ni ó ṣe ìdájọ́ òun, kò ní bọ̀. Ó ń padà bọ̀ nítòótọ́, wọ́n ní accident on the road, bọ̀ kò kú. Wọ́n try gbogbo ẹ̀, wọn àti igbákejì ẹ̀, wọ́n try ẹ̀, try ẹ̀. Nígbà wọ́n rí pé kò gbọ́n bí, Wọ́n tètè padà. Ní ló jẹ́ kí wọ́n padà ní 1897.
1897.
Bẹ́ẹ̀ni.
Ó kù 3 years tá a máa fi wọ 90s.
Ìgbà tó padà yẹn, ṣé ó ti yé yín nísìn? Ẹ remember, gbogbo ibi tó yìnbó dé ló máa make record, ló máa kọ àkọsílẹ̀, Tó sì máa fi mark síbẹ̀.
Àkọsílẹ̀, bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Ìgbà tó di 1929 tí wọ́n parí Mapo Hall,
1929.
Àwọn company tó kọ́ Mapo Hall ńgbà yẹn, Humphrey Jones Construction Limited, abẹ́ òyìnbó náà la ṣe wà. Àwọn náà ló kọ́lé Adébísí.
Adébísí, bẹ́ẹ̀ni.
Nígbà tí record sì wà ní ìrántí ẹ̀ tó dẹ̀ ti fi mark sílẹ̀, wọ́n wá kọ́.
Wọ́n á fi sọ
Wọ́n wá bẹ̀rẹ̀ ní nígbà wọ́n parí Mapo yẹn ni wọ́n wá kọ́. Wọ́n parí ẹ̀ December 16, 1936.
Kí ni ìdí tí wọ́n fi kọ́ ńgbà yẹn? Ṣé the same objective tí Bower ní?
The same objective tó ní, and kí ìtàn rẹ̀ má bàa tán ní ilẹ̀ Yorùbá, ó ló wá pẹ̀tù sáwọ̀, nítorí iṣẹ́ tí wọ́n rán ó jẹ́, Ó dẹ̀ yọrí ẹ̀.
Jẹ́.
Ni wọ́n wá kọ́ ní ìrántí ẹ̀ gbà yẹn. Àwọn gbà tí wọ́n wá kọ́ tán, that's that 19 December 16, 1936, tí wọ́n wá fẹ́ ṣí, tí ẹ mọ̀ pé wọ́n pè lọ́balọ́ba, baálẹ̀ baálẹ̀ jọ. Nígbà wọ́n pè wọ́n jọ, tí wọ́n wá wò pé ṣé ẹ mọ̀ nǹkan tí èèyàn ò rí rí ńgbà míì, ọmọ ń jọyàn lójú. Wọ́n wo step yẹn, ńlá yípo, là ń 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 Ká tó dókè.
Ká tó dókè.
Nígbà tí wọ́n wá dókè tán ni wọ́n wá mọ̀ pé àà, àṣòkè ló yí Ìbàdàn po. Kò síbi tẹ́ máa gbà wọ Ìbàdàn tẹ́ kọ́kọ́ ní pọ́n kìtẹ́ tó sọ̀kalẹ̀ sí
Kò dẹ̀ sí bọ́n yìí fẹ́ rí tẹ́lẹ̀.
Kò dẹ̀ sí bí wọ́n ti fẹ́ rí tẹ́lẹ̀. Àtìgbà yẹn wọ́n ti fi mọ́ ara Ìbàdàn pé Ìbàdàn ló mọ.
Tó mọ láyé.
Láìpo. Bí wọ́n bá bí ẹ sí Ìbàdàn tó tàbí tó wá sí Ìbàdàn, tó bá tí ì lè láìpo, ò tí ì mọ Ìbàdàn. But people believe that is cunning way, sọgbọ́n jìbìtì tàbí àyínnìke, but it's not.
It's not.
Tó wá ṣẹlẹ̀ nígbà wọn wá kọ́ tán, wọ́n wá sọ pé Ìbàdàn ló mọ ọmọ láìpo. Àtìgbà yẹn wọ́n tún ń pè ní Ìbàdàn. Ṣùgbọ́n àwọn èèyàn believe pé ọgbọ́n àyínnìke tàbí jìbìtì ní Ìbàdàn ní. Mo wá fojú wò, mo wo industrial estate wa, àjòjì ló pọ̀ jù ńbẹ̀. Mo wo ọjà wa, àjòjì ló pọ̀ jù ńbẹ̀. Mo wo ẹni tó kọ́lé jù bí, àjòjì ni. Kí ni ọgbọ́n àyínnìke tí Ìbàdàn ní? It just be like somebody that tó lọ sékòó tí ò tí ì dókun, kò mọ nǹkan tí wọ́n, kò mọ mí ní lagoon tí wọ́n fi sọ Èkó lÉkòó.
So ẹni tí ò bá ti débì Kò tí ì mọ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni. Lè sọ pé ibi tí Ìbàdàn ti bẹ̀rẹ̀, ibi tó end sí lélẹ̀. Bí Ìbàdàn kéré ni àbò tóbi àbò small.
Well, òun lẹ ti rí yẹn. Conversation yẹn gùn jù bẹ́ẹ̀ yẹn lọ, ṣùgbọ́n wọ́n máa upload ẹ̀ separately ni. Mi ì fẹ́ kó disturb video eléyìí. So nǹkan tó bá kọ̀ wá related to Bower's Tower nìkan ni màá drop sórí video eléyìí nínú episode yìí. Then màá wá dá upload conversation yẹn. Pọ̀ sí Ayọ̀mí, pọ̀ sí báwọn sọ̀rọ̀.
Mo lérò pé ẹ Ah, ẹ̀wọ̀n ẹni tí ò bá mọ̀ tán, tí ò bá gbọ́ tán, ẹ̀ rumour tó bá kàn ń gbọ́ ká yẹn ò dáa.
Báwo ló tẹ̀ yìí feel?
Àti gbọ́ báyìí, àti mọ̀ dáadáa ní ilẹ̀ Yorùbá pé ká jọ wà lọ́wọ́ lọ́kan, aṣọ kan pọ̀. So ẹ ṣàmà kẹ́ máa bá wa lọ lórí geography. Ẹ ṣé.
So Bower's Tower náà lẹ́yìn wò ní ẹ̀yìn mi yẹn, òun lẹ ṣe ọ̀rá wò ní òkè téńté yẹn. Entrance Láìpo gangan níbi tá a wà yìí. Ṣe ti rí òun nìyẹn lẹ́yìn mi, ṣùgbọ́n wọ́n ti close síbí báyìí. So ẹ̀yìn lọ́hùn yẹn, níwájú lọ́hùn yẹn ni ẹ jẹ́ n fi hàn yín. Ibi tẹ́ ẹ máa gbà wọlé gangan ní eléyìí, but ibi gangan ni main entrance Láyípo. So kò ní ju báyìí lọ lénìí. Ǹjẹ́ kó tó dìgbà mi, má gbàgbé pé Yorùbá pọ́nbélé ni wá lórí channel yìí. Kí ìtàn má bàa parun náà la ṣe máa ń mú àwọn fídíò yìí wá fún yín. Ni mo dẹ̀ rò pé a tún ti kọ́ nǹkan kan tàbí ìkejì nípa ìtàn Yorùbá àti ilẹ̀ Ìbàdàn ní inú episode yìí. Ǹjẹ́ kó tó dìgbà mi, ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.